Fídíò yìí wà fún ẹ̀yin ọ̀dọ́ wa nílé, ẹ̀yin university student, àbí ìwọ tó ti láǹfààní àti ṣetán. Ǹjẹ́ ó tẹ̀ ti ríṣẹ́ rárá látìgbà tó ti ṣetán? Year wo ló ṣetán ní university? After tó parí youth corps ẹ, o rò pé wàá ríṣẹ́, o rò pé wàá dá òkòwò sílẹ̀. Ǹjẹ́ ìwọ tó ṣe tán ní nurse tó lọ ń ṣe POS, àbí ìwọ tó ṣe tán ní graduate tó lọ ń gún ọ̀kadà, ǹjẹ́ o mọ̀ pé Nàìjíríà kò ní industry kankan? Gbogbo ohun tó wà Nàìjíríà, import ni, bó ṣe ń kó wọlé. Ìdí ni pé àwọn Fúlàní ò fẹ́ jẹ́ ká ṣoríire, àwọn Haúsá ò fẹ́ jẹ́ ká lọ sókè. Àwọn Yorùbá tó wá wà láàárín wa tó jẹ́ politician, àwọn èèyàn á kọ̀ máa fún yín ní tọ́rọ́ kọ́bọ̀, nítorí pé wọ́n mọ̀ pé ìjọ tí ẹ bá ti gbọ́ àgbọ́yé ìdí tí a ṣe ń béèrè fún òmìnira tiwa, wọ́n mọ̀ pé ìjọ yẹn, ìjẹkújẹ tó ń jẹ yẹn máa tán, bó ṣe ń ṣayé yẹn kò ní rí bẹ́ẹ̀ mọ́. Ǹjẹ́ ìwọ mọ̀ pé nílùú òyìnbó, àwọn tó jẹ́ bíi MP ní bí ẹ̀ ń pè ní senator, àjọ ń wọ train ni? Ǹjẹ́ ìwọ mọ̀ pé àwọn ń ṣiṣẹ́ fáráàlú ni? Ṣáwọn politician ń ṣiṣẹ́ fún yín ni, àbọ̀ ń ṣiṣẹ́ sápò ara wọn àtàwọn tó jẹ́ sàwáwù wọn? Ẹ má gera yín lórí, ẹ má pààyàn. Ìyẹn kọ́ nìyàn ṣe ń lówó. Èèyàn máa ń create ìlú ni. Tí ìlú bá dá dúró, ọ̀nà á là. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nǹkan tí Pastor Paul Adéfarasin sọ níbí.
You hear what I'm saying to you? Anything else is a fraud. Nigeria is a scam. It's a scam and it's perpetuated itself too long. It's time to do something about it. No politician has the right to talk to us on this matter unless they believe as we believe. On this matter, Nigeria.
So nígbà tí gbogbo wa ti wá mọ̀ yẹn, ẹ ṣe tí wàá ń gbọ́ sáwọn politician yẹn. Àwọn politician ò nífẹ̀ẹ́ yín, wọ́n dẹ̀ ever nífẹ̀ẹ́ yín. Yorùbá nation, no going back.